Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé o. Ilé ẹjọ́ la wà ní òwúrọ̀ yìí fún títí ìgbẹ́jọ́ Ta lọ́lọ́run. Ẹ káàárọ̀ bàbá. A ti wà ní ilé ẹjọ́ fún títí ìgbésẹ̀ títí Tani Olohun. Ó yá, bọ̀dá mi náà. Ẹjọ́ ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́. Wọ́n ṣẹ̀ gbé dé ilé ẹjọ́ náà ni. Ṣé it's correct?
Network ń jẹ́.
Ẹ tan flash fún yín kankan lẹ̀.
Pé wà lásán. Wọ́n fi wá.
Ó slow ni. Network lálẹ́.
Slow.
Slow MTN á dà.
Ó ń slow. Wọ́n dẹ̀ ti ní switch ẹ̀ sìn. Ìyẹn á tó ṣe máa lọ ń take time. Náà, òye. Ó ń slow, ó ń slow pàlàpàlà. Ó ń slow, ó ń slow.
Ṣé kí n tan tàbí kí n tan hotspot yín?
Data. Yeah, kí n sáré fi something. Ah, ogun.
Ṣé kí n lọ wá?
Tó bá dẹ̀ kó pé
Okay,
Ah, Brother Ahmed. Yeah, I know your person. I'm a cultist. I say I'm a cultist. Eh, I'm a cultist.
Àwọn méjì náà ní ẹ wọ́n ti ká ẹ̀sùn.
Jẹ́ kí màdé sọ̀rọ̀ àwọn kan ọ̀rọ̀ lẹ́ni mo tẹ́ta.
Aláì fẹ́ pọ̀ jù. Kó má di pa ayọ̀ bẹ́ẹ̀.
Ẹ má bínú ọ̀gá, ẹ ṣe kẹsàn.
Ìbá wa bá bí kọjá ibi náà lè máa gbà.
Yes. Heavy security.
Hello.
Bẹ́ẹ̀ bá múra lágídí.
Yóò wá lọ mú déètì sílẹ̀.
Right on. Heavy security is on ground. A lè wọlé. Ṣé o ti gbé dé ni? Hmm? Yeah. Ìgbẹ́jọ́ ò tí bẹ̀rẹ̀ báyìí ná. A sì tún wà ní ilé ẹjọ́ ti magistrate nílùú Ìlọrin níbi tí ìgbẹ́jọ́ ti fẹ́ máa lọ. Ẹ̀hẹ́. Ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. A lè tí sọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ná. Báyìí náà, mo rò bí wọ́n ti gbé dé. Hmm? Kò tí gbé dé. Bọ̀ ṣó possible kan má gbé wá?
Wọ́n á gbé wá náà.
Ok.
Ṣé pé wọ́n ti gbé dé, bó ti wà náà ní court, wọn ò tí ì wà ní court, wọ́n ti máa wà láti máa wà láti.
Bẹ́ẹ̀ni.
Tó táwọn security yẹn fi lè dé yẹn, wọ́n ti
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share. Wọn ò tí ì gbé wọ inú court, a sì tún retí kán gbé e dé ni. Ìgbẹ́jọ́ ò tí bẹ̀rẹ̀, ṣùgbọ́n a nírètí pé láìpẹ́ nísìnyí ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀. A kàn ní ká fún mọ́ tó ẹ̀yin ará lé létí ni bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ máa bá wa follow page yìí, ẹ bá wa share, kẹ́ ẹ dẹ̀ máa bá wa like. Orí ìkànnì yìí náà láti mọ mú nǹkan tí ó ń ṣẹlẹ̀ wá fún yín. Lọ́yà, ẹ káàsà.
Ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó ní ìjàgbó nísìnyí.
Àṣọdẹ́ náà kí kò ní ọ̀tún látẹ̀kọ́ àní òjòkó. Ọ̀dọ̀ bàtà ìdáwà wà látẹ̀kan.
Kí ló update báyìí?
Ẹjọ́ ìgbésẹ̀ ọ̀rọ̀ máa kan ó wà lọ́wọ́ ìlú ìlú. Ìdàpọ̀ fún wọ́n dàbí ẹni pé mi ò fẹ́ gbà wọlé.
Ó wọ bàtà ni. Ẹ káàárọ̀ sir. Ìgbẹ́jọ́ ò ní bẹ́ pẹ̀rẹ̀. Ìgbẹ́jọ́ yóò náà ò ní bẹ́ pẹ́ bẹ̀rẹ̀ nísinsìnyí. Àwọn èèyàn ti wà nínú ilé ibi ẹjọ́. Àwọn adájọ́ náà dẹ̀ ti wà ń kalẹ̀, adájọ́ ti sì ń kalẹ̀. Ṣùgbọ́n gbogbo bí nǹkan bá ṣe ń lọ, ẹ ṣáà wà, a máa update yín náà ṣá.
Bí a ṣe wà nísìn, tí ẹ bá fẹ́ ra ẹ bá wọn ṣe ẹ ta ní 400 or 500 sí 500. Látàkínà tó bọ́ ra mọ́tò náà ó kéré ìwúrò. Àwọn orí kan bẹ́ẹ̀ lọ́dọ̀ tó gbàgbọ́.
Náà ti ń dé court. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wò wá nílé, ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí. A máa fi tó yín létí. Àwọn àfọ̀kútagídí àtàwọn oníṣẹ̀ṣe, gbogbo wọn náà ti wà nílé ẹjọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ máa bá wa share post yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share, kẹ́ dẹ̀ bá wa follow page yìí, ẹ bá wa follow page yẹn gangan ni. Àwa ń kọ́ sí báyìí ṣá. Okay. Okay. Bàbá Òkútagídí. Káàsà. Praise. Ibo lẹ ti wá ń sìn? Ibo lẹ ti wá? Ìṣẹ́yìn. Ìṣẹ́yìn. Àwọn cover live ni. Ti after.
Àwọn oníṣẹ̀ṣe àti àwọn àfáà náà ti wà nínú court. Lọ́ọ̀yà kálukú náà dẹ̀ ti wà ní. Balógun. Balógun. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ ní pẹrẹu. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá wà ní ilé, ẹ máa bá wa follow page. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I need more followers. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dẹ̀ máa bá wa share rẹ̀. Balógun, ẹ máa bọ̀ wá bí mo fẹ́ ṣe interview fún yín.
Okay.
Balógun, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀ Balógun. Ẹ dẹ̀ kúrìn.
Ìrìn ni.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ sọ̀rọ̀ sókè.
Elédùmarè á bá wa ṣe.
Àṣẹ.
Kí Elédùmarè ṣíjú àánú wò wá lénìí.
Àṣẹ.
Kí gbogbo ẹ̀ parí lénìí.
Àṣẹ.
Àwa àtàwọn àfáà a níjà. Elédùmarè ti bá wa yanjú ọ̀rọ̀ yẹn. Àmọ́ à ń dúró kí olùgbẹ́jọ́ dé. Tán bá ti dé la máa tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Kí adájọ́ dé, àbí?
Adájọ́ dé.
So àwọn yẹn ti wà nínú ilé ẹjọ́.
Èmi náà wá tọ̀ ni.
Ẹ wá tọ̀ ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dẹ̀, kí ni atẹ́gùn tó ń fẹ́ lọ́wọ́ báyìí?
Atẹ́gùn tó ń fẹ́ lénìí ni pé ìyanu máa ṣẹlẹ̀ lénìí.
Ìyanu ṣẹlẹ̀ lónìí, ṣíkè náà.
Tó máa jù bẹ́ẹ̀ lọ. Tá a bá ṣe tán, à á sọ̀rọ̀.
Ok.
Yeah.
Ẹ ṣé gan.
Thank you. Yeah.
Yeah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ẹ bá mi follow page. Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow page yìí.
Bàbá o.